Ṣe máa bímọ méjì fún yín tẹ́ ẹ̀ ní mọ family ẹ̀?
Ẹ jẹ́ ìyọ̀gó mi, ẹ má bínú.
With your full chest.
Bẹ́ẹ̀ lóòótọ́ àtòdodo, ibi gbogbo la ti máa ń káàdì alẹ́ káàkiri káàkiri náà ní oríṣiríṣi nǹkan tí máa ń ṣẹlẹ̀. Kì í ṣe ní film industry nìkan, káàkiri ayé lóríṣiríṣi tí máa ń ṣẹlẹ̀. Òótọ́ nìkan tí wọ́n sọ yẹn, ó ń ṣẹlẹ̀ níbòmíì. Ọmọ tó tí Tinúkẹ́ kọ́kọ́ bí, ó bí ní iye 2000, so ẹ̀sìn ọ̀pá tí ń fara bọ̀ tipẹ́. Tá a ṣẹ́gun, ṣó yẹ kó jẹ́ irú yín ni ṣá? Máa gbẹ ẹ gbà mí, ṣé lè mọ ibi tí ọ̀rọ̀ ti ń bọ̀ wáyé tí máa sọ pé ṣé yẹ kó jẹ́ irú mi? Aláta tí yóò sí industry kò lè mọ̀. Ẹ wá gbẹ́jọ́ yẹn lọ bá àwọn interest tán ní sí actor kọ̀ọ̀kan náà máa fi sọ̀rọ̀. Àwọn fẹ́ràn bóyá jẹ̀bi àbójáre tẹ́lẹ̀ mí kẹ̀dẹ̀rẹ́ tó bá kẹnu bọ̀rọ̀ èèyàn lórí social media, tẹ́niyàn ò bá ṣọ́ra, ó lè lọ pokùnso.
Bó ṣe wà yìí, ẹ kò lè wọ òtẹ́ẹ̀ kankan pé àti ẹ̀ lọ ṣeré ní room 303 o, torí bẹ́ẹ̀ bá ṣe wọlé báyìí làwa kan gbọ́ social media.
Bẹ́ẹ̀ ni o, ti wá síbẹ̀.
Ṣẹ́gun Ògúngbè just enter hotel now. In fact, àwọn tí ò bá yín débẹ̀ wọ́n tún, in fact, after he enter, one girl follow you.
Wọ́n á tún bá mi sọ gbogbo nǹkan tí gbogbo ẹ̀ṣẹ̀ máa lọ, wọ́n á kọ script yẹn, á pé ìgbà tó Bẹ́ẹ̀ni.
Ìgbà ẹ̀ ṣàgbèrè. Ṣé oṣù yẹn lọ ní ẹ̀yìn àti Wùnmí Ajíbóyè jọ ṣe tó máa jáde, ẹ sì jọ máa ṣe promotion?
Yes, àjọṣe náà ni, àjọṣe fíìmù ni.
Ẹ jọ ṣe fíìmù, ẹ sì jọ máa ṣe promotion tó bá sinimá.
Normally, àfi kí àjọṣe promotion kí fíìmù lè lọ bó ṣe yẹ kó lọ.
Ẹ sì jọ máa jó.
Yọ lágbára Ọlọ́run.
'Cause ijó ni ẹ fi ń ṣe promotion sí àti skit.
Àfi sọ̀rọ̀.
Ẹ dẹ̀ sì lè ṣe skit Daddy and Mummy.
Kò sí kò sí Kò sí skit tá a lè ṣe.
Skit ni láti promotion. Tí ó bá ṣe pé Tinúkẹ́ wà nílé.
Ẹ mo níyàwó, mi kì í gbà.
Ẹ kì í gbà, wọn kì í gbé yín lọ 302.
Gbogbo tán ṣe náà, mi kì í gbà.
Wọn kì í gbé lunch wá fún Ẹ kì í gbà.
Wàláì, mi kì í gbà. Ọlọ́run.
Tó bá send bouquet of flower, ẹ ní gbà.
Tinúkẹ́, ṣé ń gbọ́? Mi kì í gbà o.
2 million your account, ẹ kì í gbà.
Mi kì í gbà rárá. Kí lẹ fẹ́ kí n sọ fún Tinúkẹ́ ńlé?
Àwọn ọmọ tilé àti àwọn ọmọ tilé, ṣé wọ́n jọ ń ṣe?